Rival. Oh, to get update and get informed. Oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pátápátá ní orílẹ̀-èdè Yorùbá níbi tí ẹ ti ní oore ọ̀fẹ́ láti gbọ́ mi. Orúkọ mi ò tí ì yí padà. Wòlíì yín náà ni o, Wòlíì Akíngbùlùgbé Ayọ̀dèjì nínú ìjọ ti Celestial. Ẹ̀yin èèyàn mi, ẹ kú dédé àkókò yìí. Ominú ń kọ mí, omijé ń bọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lójú mi. Ní ti ṣe àyà àná nígbà tí mo gbọ́ pé almost 400 troop of warriors tó jẹ́ ti Nàìjíríà làwọn ìdíje sójà àti Biafra ti pa látìgbà tí wọ́n ti declare nation wọn, Biafra nation. Ohun tá a sì rí gbọ́ ni wípé àwa Nàìjíríà, ohun tá a sì rí gbọ́ ni pé àwọn sójà Nàìjíríà ló lọ ń tọ́ wọn. Ẹ sì mọ̀ pé ibì kan lógun ti máa bẹ̀rẹ̀. Nǹkan kékeré báyìí ló máa trigger ogun tí ogun máa bẹ̀rẹ̀ sí í jà ìlú. Ohun tó trigger ogun ní ayé ìgbà wọn ni tí Nàìjíríà ti Biafra fi jà. Kò mà tó òkú tó wọ́n lẹ̀wọ̀n yìí tàbí kẹ̀kẹ́ sọ pé it is the continuity ìjà tí wọ́n jà fún nígbà yẹn. Àwọn àgbà bọ̀, wọ́n ní àgbò tó tàdí mẹ́yìn agbára ló lọ mú wá. Wọ́n mọ ibi táwọn ti ṣubú kí àyè bẹ̀ máa yọ sílẹ̀ mọ́. Wọ́n mọ ibi táwọn kù sí kí àyè ẹ̀ máa yọ sílẹ̀ mọ́. Nísìnyí àràbà wọn mà ti túra mú odò àgbà rere. Àwọn information tí a gbọ́ kò máa ń ṣe information kékeré lórí bí àwọn ènìyàn wọ̀nyí ṣe múra sílẹ̀. Ohun tó wá ń ká èmi lára tó ń bà mí nínú jẹ́ ni wípé nínú àwọn sójà tí wọ́n pa iṣẹ́ Yorùbá ò sí ńbẹ̀. Ọmọ ọlọ́mọ la sì ń rán níṣẹ́ bí tòrótòró. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mà fọgbọ́n ṣe é, ẹ mà fọgbọ́n ṣe é. Wọ́n ní Simon Ekpa láti 2021 ló ti incite ogun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mú lé lórí lénìí. Àwọn èèyàn yìí ò mà ní káwọ́ gbéra. Ó mà níbi tí wọ́n ti form ìjọba wọn yìí dé kó tó di pé wọ́n declare èyí. Èmi máa bẹ̀ gbogbo wa, ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, ẹ̀yin ìjòyè, ẹ jẹ́ kí a fi ẹnu ṣọ̀kan láti bá Nigeria government sọ kí wọ́n stop this foreign visitation tí àwọn Biafra ń sọ pé wọ́n visit wọn yìí. Ohun tí wọ́n sọ ni wípé wọn ò fẹ́ Nigerian warriors ní ìdíṣorí ilẹ̀ wọn, báwọn fẹ́ form ìjọba wọn. Òun náà ti lọ form láti Finland wáyé o. Èmi ìbá bẹ̀ ìdí ṣe Nigerian government kí wọ́n jẹ́ ọlọ́gbọ́n bí ejò àti oníwà tútù bí àdàbà. Kíní yìí mi ò ṣe mọ́, kò yẹ kẹ́ ẹ sọ́dọ̀gùn o. Débi tí 400 lives tó ti máa wá sọnù láàrin ọjọ́ bíi ọjọ́ péréte. Federal government, mi ò mọ reason tẹ́lẹ̀ fi máa pa àwọn Easterners débi pé wọ́n máa retaliate, torí ṣe ló dá mi lójú wípé wọn ò kàn ṣàdédé gbébọn kó kọjú ìbọn tì yín bí kì í bá ṣe pé nǹkan kan ló máa fa sábàbí. Ẹ ṣèwádìí ẹ̀ kí ẹ sì stop killings yìí, torí tá a bá máa wí, tá a bá máa sọ aláwọn Biafra ń pa Nigerian Army, a ní address nǹkan kan tó fà á, wọn ò ní address nǹkan kan tó ṣe é, tó ṣe wọ́n, ohun tó brought about it, wọn ò ní address ẹ̀. Tá a bá address ẹ̀ sìn la máa tó lè ní rest of mind tí kò ní sí irú àwọn killings tá a sọ wọ̀nyí. Ee, ó ń bọ̀ bọ̀, àwọn kan máa tẹ̀lé ó máa fẹ̀rẹ̀ dé. Mo pariwo nígbà kan, mo ní mo rí ogun tó ń bọ̀ láti etí ṣe the eastern part of the country. Nígbà tó gbìn yẹn dé, ó búyẹ̀rì, ó lágbára. Wọ́n ti pariwo yìí, ó ti kọjá oṣù 8, ọdún kan sẹ́yìn pàápàá. Òun la tún rí yìí o. Ẹ̀mí Ọlọ́run tó tún fi tọ̀ wá wá, àtúgbò àdúrà sókè lórí ẹ̀bí kọ́lọ́run jọ̀ kó bá wa mú kúrò. Òun lọmọkùnrin kan níbí yìí ń sìn lọ sọ fún wa látàná yìí, over 12 hours ló ti ké gbàjarè yìí síta wípé àwọn Biafra Army wọ́n ti neutralize almost 400 warriors. Ẹ wo bó ṣe rí, ẹ wo bó ṣe rí o, òun rí o.
As Biafra declare independence today in Finland, there is a serious war going on in Biafra land.
Ẹ gbọ́n lẹ́nu wọn.
It is hot and brutal as the Biafra Liberation Army has killed over 400 Nigerian soldiers in Okigwe, Imo State, and set their vehicles ablaze. The gallant men of the Biafra Liberation Army are high in spirit, and the Biafra Independence Declaration has boosted their morale very high. However, they have warned all Biafrans residing in the southeast to stay very far away from Nigerian military checkpoints, Nigerian military barracks, and Nigerian military zones in Biafra land because they are undergoing Operation Sweep. They are sending Zoo terrorist army back to where they came from. Their mission is to make sure that all Nigerian terrorist soldiers exit Biafra land. They stated that they have neutralized over 400 Zoo army in Biafra land, and more will still go down in the coming days. Also, the war between Biafra Liberation Army and the Nigerian Army waged on. Biafrans have courageously hosted the Biafra flag in many communities in the southeast, signaling freedom from Nigerian oppression and marginalization. However, as the new update we have here is that a new Chief Justice for the United States of Biafra has been announced. She is no other person than Jane Iwunze, who is below her 30s and has been regarded as the youngest Chief Justice in the world. She is going to oversee all legal and judicial matters in the United States of Biafra. Also, the National Representative Council of Eritrea Government in Exile has become the first country to officially recognize the United States of Biafra as an independent state. First, let's start with the big news. Biafra declared its independence today, and the announcement came all the way from Finland. This is not just any regular day.
It is one that will forever be etched in the hearts of Biafrans around the world. Imagine the joy, the excitement, and even the nervous energy as the dream of a sovereign state finally feels within reach. For decades, the people of Biafra have yearned for freedom, and today they took a bold step forward. But with freedom comes resistance, and as Biafra declared independence, the situation back home in the southeast of Nigeria, what is now called Biafra land, grew tense. War erupted, and it has been nothing short of brutal. In Okigwe, Imo State, things have taken a violent turn. The Biafra Liberation Army (BLA), a group of determined and gallant fighters, has launched an intense operation against the Nigerian military. Report says over 400 Nigerian soldiers were neutralized, as the Biafra Liberation Army described it, and their vehicles were set ablaze. Imagine the chaos and the smoke rising from those burning military trucks, a stark symbol of defiance. The Biafra Liberation Army has warned residents in the region to avoid military zones, barracks, and checkpoints. It is clear they mean business, and their mission is simple: to push the Nigerian military out of Biafra land entirely. They call it Operation Sweep. Their spirit is high, and the declaration of Biafran independence has only fueled their determination. But let's pause here for a moment. War is not something anyone takes lightly. Lives are being lost, and the people in these communities are living in fear, caught in the crossfire. It is a complicated and emotional situation, no matter where your loyalties lie. Despite the war, they are powerful symbol of hope all around, across towns and villages in the southeast. The Biafran flag has been hoisted high in the southeast. These flags flutter in the wind, signaling to the world that the people of Biafra are ready to embrace freedom no matter the cost. In some communities, this act of hoisting the Biafran flag has become a ceremony, a bold declaration that says, "We are no longer under Nigeria's rule." Imagine the pride and defiance in the air as these flags goes up, often replacing Nigerian flags that are pulled down and burnt. This isn't just about replacing one piece of clothes with another. It is about rejecting oppression and saying, enough is enough. For many, it is the beginning of a new chapter, one where hope, justice, equality, and peace will finally reign. Now, let me tell you something inspiring amidst all the chaos. As
Mo sọ ṣáájú àkókò yìí, mo ní bí mo ló ní nǹkan tí àgbà jẹ tẹ́lẹ̀ ikùn tó fi sọ pé ìyá yóò bàbá wa jẹun, ẹ̀yin ọmọ mi, ìyá tí yóò mi, ẹ máa jẹun. Ó ní nǹkan tí bàbá jẹ sísàlẹ̀ ikùn ẹ̀. Bí ò bá ní nǹkan tí àwọn ènìyàn yìí gbójúlé, wọn ò lè finú fídọ̀ dìde pé amidst the chaotic situation of Nigeria, pé àwọn fẹ́ máa lọ láti lọ ṣìkìní, láti lọ declare orílẹ̀-èdè tiwọn. Wọ́n ti rí tán pátápátá bí wọ́n ṣe ṣe bọ́n ṣe ṣe. And then bí a bá ń lose àwọn sójà wa báyìí, tó bá yá kò ní wọn ẹnikẹ́ni láti jẹ́ ológun mọ́. Tí a bá ń lose àwọn air force wa, àwọn police wa, àwọn sójà wa, kò ní wọn ẹnikẹ́ni mọ́ láti join ológun o. Nítorí wípé ibi tó ti máa bẹ̀rẹ̀ náà lẹ́tìrí tó ti bẹ̀rẹ̀ yìí o. Ibi tó ti bẹ̀rẹ̀ náà ti bẹ̀rẹ̀ yìí o. Nígbà tí reprisal bá máa dé, kò ń ṣe bá ṣe sọ yìí o. Ẹni tọ́wọ́ ẹ̀ bá sì bójú, òun ló máa pànìyàn jù. The more you go into this, the more the war.
Breathe out. Ogun pọ̀ díẹ̀díẹ̀ nìyí o. Gbogbo ẹ̀yin olórí ìjọ pátápátá, ẹ ké gbàjarè sí ìjọba o. Ẹ̀yin lọ́ba lọ́ba wa, ẹ ké gbàjarè sí ìjọba o. Ogun wọlé kọ̀rẹ́ o. Ẹni tí Ṣàngó tójú ẹ̀ wọlé wọn bá bọ́ ọba kò so. Ẹ wò ó, wọ́n ní kò ní bá wọn bọ́ ọba kò so. Ẹ bá wa wò ó, ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ ké gbàjarè jáde. 400 troop of warriors kí wọ́n ti mú wọn balẹ̀ báyìí. Àbó nǹkan lẹ gbọ́ arákùnrin yìí sọ nínú fọ́nrán táwọn yìí. Bí ò bá rí bẹ́ẹ̀, wọn ò mà ní sọ bẹ́ẹ̀. Àwọn Ìgbò mà kí wọ́n máa ń gbé fake news. Mi ò bá mọ̀ sí bóyá ẹ̀gbọ́n mi wà níbẹ̀, bóyá àbúrò mi wà níbẹ̀. Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá tù mú àpèyí o. Ẹ jọ̀ọ́, ẹ tètè intervene sí ọ̀rọ̀ yìí tó dogun o. Ẹ̀yin bàbá wa Awùjalẹ̀ of Ìjàyè Ìjẹ̀bú-Land, mo bẹ̀ yín, ẹ tètè intervene sí ọ̀rọ̀ yìí o. Bàbá Alùjàgbó ọ̀pọ̀dé ayé, ẹ bá wa intervene sí ọ̀rọ̀ yìí o. Abọ̀dé of Ìkálẹ̀ land, ẹ bá wa intervene sí ọ̀rọ̀ yìí o. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ jọ̀ọ́, a ò mọyì àwọn ọmọ wa tó jẹ́ Yorùbá tó wà ní ológun yìí àti ránníṣẹ́ jésù tó yẹ o. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ tètè intervene into this matter. Kí Nàìjíríà fi ààyè sílẹ̀ fún referendum láti take place. Kí wọ́n dìbò referendum, tó bá wá wọlé yẹ á mọ̀ pé wọ́n wọlé, wọ́n lè sọ pé jẹ́ wọn mọ́wọ́. Tó bá sì ti wọlé, ẹ jẹ́ kó máa lọ. Ọlọ́run ló fẹ́ pín ìlú, kò sẹ́ni tó lè so padà. Ọlọ́run ti sọ ṣáájú àkókò òun fẹ́ pín. And I gave this message as God revealed it to me on the 19th of August, I mean 7th of August, 2019. Ọlọ́run ló fẹ́ pín Nàìjíríà sí ọ̀nà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Nísìnyí ẹ ti rí àpẹẹrẹ ẹ̀, ọgbọ́n ti ń kígbe lóde o, àṣà ló kù fún wa láti ṣàṣàrò ẹ o. Torí bó ṣe ń lọ yìí sí kò lè máa rí báyìí lọ o. Ẹ rí wípé sójà tán, kò sẹ́ni tó fẹ́ enlist sínú sójà mọ́. Ẹ jẹ́ ká tún gbọ́ kí ní ìsíwájú díẹ̀ sí ọlọ́wọ́ bọ́tì.
Part of the Independence Declaration, Biafra announced its new Chief Justice, and guess what? She's just in her late 20s. Her name is Jane Iwunze, and she's now the youngest Chief Justice in the world. Can you believe that? At such a young age, she's stepping into a role that carries immense responsibility. Jane Iwunze's appointment has sent a wave of pride across Biafra land. People are talking about how she symbolizes the future of their nation, young, determined, and ready to lead with a fresh perspective. Her job won't be easy, though. She will be overseeing all legal and judicial matters in this fledgling nation, and there is no doubt she will face challenges every step of the way. But for now, her appointment is a bright spot in this turbulent time. And here is another piece of good news. The first official recognition of Biafra's independence has come from an unexpected place, the Eritrea government in exile. Eritrea, a country with its own history of struggle and independence, knows what it means to fight for sovereignty. The recognition is a significant step and it gives the Biafra movement international credibility. The hope is that more nations will follow suit and acknowledge Biafra as a sovereign state.
For now, though, a victory gesture has given the people of Biafra something to celebrate, even as they brace themselves for the battles ahead. Meanwhile, the fighting in Biafra land continues. The Biafra Defense Forces, BDF, have reported that in the last 4 days, they have been engaged in fierce battles with the Nigerian military. Commander Ross, a prominent figure in the movement, confirmed that over 546 Nigerian soldiers have been neutralized in various operations. These are staggering numbers, and they show just how intense the conflict has become. Commander Ross also revealed something alarming intelligence. Over 8,000 Nigerian troops, described as terrorists, have been deployed to different parts of the country. These forces are reportedly stationed in Lagos, Sokoto, and other strategic locations. For Biafrans, this is a clear sign that the Nigerian government is gearing up for a prolonged conflict. Amidst all this, the leader of the Biafra movement, who has been detained for years, Mazi Nnamdi Kanu, sent a message of hope. He expressed joy at the declaration of independence, calling it the fulfillment of the sacrifices he and others have made. His final words were simple yet powerful. "It is done." For many Biafrans, these words are a rallying cry. They see this moment as the beginning of a new era, one where their identity and freedom are finally recognized. But they also know that the road ahead will be anything but easy. Let's take a step back and think about the emotional weight of what is happening. For decades, Biafrans have felt marginalized and oppressed within Nigeria. The Declaration of Independence is not just a political act, it is deeply personal. It is about reclaiming dignity and giving future generations a chance to thrive in a country they can truly call their own. But this independence comes at a cost. Families are being displaced and communities are being torn apart by war. It is a reminder that freedom often comes with a heavy price, and the people of Biafra are paying that price every day. As the Biafran flag waves high and the Declaration of Independence reverberates across the land, one message is clear. The people of Biafra are determined to stand united. They know that their strength lies in their resilience and their ability to overcome adversity. The war may rage on, but so does the hope for a brighter future. For now, the people of Biafra are holding on to their dream of a free and just nation, and they are not letting go. This story of Biafra's independence and the ongoing war is still unfolding. It is a tale of struggle, sacrifice, and unwavering determination. Whether you are watching from afar or living it on the ground, one thing is certain: this is history in the making. I will play the video and read out the tweets for you guys to watch, hear, and see for yourself. The first tweet we have here is from Okute Biafra, which reads, "Congratulations, Biafrans. Happy Biafra Independence Day." Another tweet we have here is from Defense Headquarters, which reads, "Breaking: Serious war between the Biafran Defense Forces, BDF, and occupying terrorist army of Nigeria are ongoing in Okigwe, state of Biafra. Pray for the gallant men of the BDF." Another tweet from Simon Ekpa Akparawa reads, "As the Biafra government convention continues in Finland, The Biafran Defense Forces are in serious war ongoing with the occupying terrorist army of Nigeria in Okigwe State of Biafra. I call on Biafrans in these provinces to stay off the red zone to enable the Biafra Defense Forces do their job judiciously. Pray for the gallant men of the BDF. Another tweet from Okute Biafra reads, "Meet the Chief Justice of the United States of Biafra. Ndị Biafra nwere mmadụ." Another tweet from Gozie 007 reads, "The youngest Chief Justice of Biafra Republic Government in Exile, BRGIE, Jane Iwunze. Meet the Chief Justice of the United States of Biafra, Anthony Jane Iwunze." Another tweet from Ross at Ross Biafran Army reads, "There is an intel we have here. Over 8,000 terrorists have trooped into the zoo in the past 72 hours ago. They divided themselves in four groups. One have stationed themselves in Lagos, another Benue, another Sokoto, another Lagos Ibadan Expressway, and another in Ogun State. Stay safe." Another tweet from Ross also reads, "For the past 4 days, we are in a serious war in Okigwe State with Zoo Army. A total number of 546 across all commands has been sent to judgment, confirmed already. I use this medium to say pardon me for my absence on media, but my heart and spirit are with you all. Peace and love to you all." Another tweet from Pastor Victor Ogube reads, "Biafra is now a nation awaiting recognition. I hope to see many countries recognize Biafra as a nation as soon as possible. Biafra is ready for friendship." Then we have another tweet from the Biafra government in exile, which is BRGIE, and it says, "Breaking. The National Representative Council of Eritrea Government in Exile has become the first country to officially recognize the United States of Biafra as an independent state. President Gabriel Badura." And here is the video of the National Representative Council of Eritrea Government in Exile as he officially recognized the United States of Biafra as an independent state.
Because friends to show up, history repeats itself. So as we do our fight, we should always remember who our friends are and who our enemies are. Despite it all, despite all these crimes by the Nigerian government, the Igbo nationalism, however, it became a solid political and social force after the Civil War. It has grown more militant, of course, starting the 1990s, calling for the revival of Biafra. To get your attention for some time, people thought the Biafran movement is dead. The Biafran movement is alive. The war that we did before the war. So because of the various forces that have emerged,
Àwọn nǹkan tí mo gbọ́, tí mo jí gbọ́ lórí ọ̀rọ̀ àwọn èèyàn wọ̀nyí from another countries, ó ti tó bí country bíi mẹ́rin sí márùn-ún tí wọ́n ti ń jẹ́ ká mọ̀ pé wá kí gbogbo Yorùbá lọ múra sílẹ̀ pátápátá, torí kò sí bó ṣe fẹ́ máa kọjá, kò sí bí bọ́ǹbù ṣe fẹ́ máa kọjá láti ìlú East tí ò ní máa gbalẹ̀ Yorùbá kọjá. Èmi lè lọ máa jábọ́ kó máa lọ jábọ́ lù wá. Ìyẹn láti gbọ́dọ̀ tètè gbọ́dọ̀ máa ké gbàjarè. Ẹ wò ó, àwọn pípì yóò ṣeré o, Wọ́n ti pín ara wọn káàkiri. Wọ́n ti pín ara ẹ̀ lè mọ ibi tí wọ́n wà. Wọ́n pín ara wọn káàkiri ilẹ̀ Nàìjíríà. Tí Nàìjíríà bá yọ ọwọ́ ogun pẹ́rẹ́ báyìí, ẹ̀yìnkùlé wọn ti máa mú wọn ṣíkún. So ìyẹn mo ṣe ń bẹ̀ gbogbo àwa Yorùbá pátápátá, ẹ̀yin lọ́balọ́ba, ẹ liaise pẹ̀lú àwọn ọba ní ilẹ̀ Ìgbò lọ́hùn-ún. Ẹ jọ̀ọ́ kí wọ́n bá èyí ṣe federal government kẹ́ jẹ́ ká jókòó ìjókòó àpérò. Ẹ jẹ́ ká jókòó ìjókòó àpérò. Hey, hey, gbogbo àwọn tó jagun Biafra àti Nàìjíríà nígbà yẹn, ẹ̀rí nínú wọn ò ní gbà kógun wáyé. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó rí tí ò tí ì dàgbà gbà yẹn, tó rí bó ṣe rí, hey, wọn ò mà nígbà. Nísìnyí gbogbo ìdíṣe ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká ṣe kíní, ká ṣe ra wa lọ́kàn, káwọn bá ṣe fẹ́ defend territory wa, torí wípé bí mo ṣe rí ní àyè ọ̀sẹ̀ bíi 2 sí 3 sẹ́yìn tí mo ké gbàjarè wípé nígbà tí kíní bá máa ṣẹ́yọ tó bá máa ṣẹ́ bọ̀, kó má fàbọ̀ sórí Yorùbá. Ìyẹn làwa ṣe ń pariwo, torí pé Bíbélì sọ wípé ọlọ́gbọ́n ríbi tẹ́lẹ̀ ọ̀pára ẹ̀wọ̀n, ọ̀pọ̀ ènìyàn kọjá níbẹ̀ àjẹníyà, ká má bàa jẹ wá níyà, kí àmọ́ ká má bàa ká àwa tí ò mọ̀ nípa ẹ̀, ká má bàa fi wá di la ṣe gbọ́dọ̀ ti pariwo. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo ẹ̀yin òṣèré, gbogbo ẹ̀yin olórin, gbogbo ẹ̀yin lọ́balọ́ba ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká tètè ké gbàjarè yìí sí ìjọba. Ẹ pé ìdíje bàbá Tinubu ní kíákíá, kó pé ìjókòó àpérò pé kí ni gbogbo yẹn bá bẹ́ sílẹ̀. Hey, private people, bí mo ṣe sọ lọ́jọ́ ènìyàn o, nígbà tó lọ́ fi hàn mí, mo ní mo rí ojú ṣúlú tí ó pọ̀ tó jẹ́ pé ogun náà ní agbára, private jet ò lè gbéra o, agbára pa helicopter ò lè gbéra o, nínú èyí ṣe òkùnkùn burúmùburúmù bí mo ní ọjọ́ rí o, ní ọjọ́ tí mo rí ìran òun lọ́lọ́run tó sọ fún wa yìí o. Ẹ wo nǹkan tó ń lọ yìí o, ẹ wo ohun tó ń lọ yìí o, ẹ wo ohun tó ń lọ yìí o, ẹ wo ohun tó ń lọ yìí o. Ọlọ́wọ́ bọ́tì ẹgbẹ́ síta kí wọ́n rí. In fact, ẹ̀rù tiẹ̀ bà mí, mo fẹ́ kúrò níbi tí mo wà yìí, mo fẹ́ kúrò, ẹ̀rù ń bà mí ẹ́.
However, right now, it is time for all the forces to join together for a common cause, focus on our fight to free the Biafran people against the main target, which is the Nigerian government. Biafra must unite in one front under the umbrella of the Republic of Biafra government in exile and the leadership of Prime Minister Simon Ekpa. What happened during this convention? Ooh, I smell some rotten eggs. I sense some suspicion. Prime Minister Simon is in prison? Why now? Because someone has a motive to sabotage the convention, which is very important convention to resolve the Declaration of Independence. But they were not able to stop us. We still. Both of us. I've been in many meetings alongside with the Biafran government in exile. I can see what kind of job we're doing up there. I think we got the straight line right now. We walk in the straight line where it fits. We do a great job. If I must correlate, what do we have in common? The Biafrans and the Eritreans both are under a very repressive and cruel and ruthless governments. Of course, Biafrans won their independence from Nigeria, and as I said, we won our freedom for 30 years, 33 years, of course, with no election, with no constitution, the gross violation of human rights, and we are known as the North Korea of Africa. Figure it out what it means. We are Under a very brutal administration. Biafra had its independence 1967 through 1970. It was short-lived, thanks but not thanks to the Nigerian government that betrayed the trust of the Biafran people. And because of that, a very brutal civil war has been incited, and it did not have a good ending. The Biafran people and the Eritrean people, Eritrea gained from Ethiopia after 31 years war, and many lives has been lost on both sides. At the end of our armed struggle, we were called all sorts of names, including we were terrorists. But we were not terrorists. We were freedom fighters. And at this juncture, I see similarities that they're going to name or tag a name on the freedom fighters of the Biafrans as terrorists. They are not terrorists. They are freedom fighters.
Then the last tweet we have here is from Simon Ekpa Akparawa, which reads, Biafra flag hosted in Biafra lands as the declaration continues in Finland. Go and bury them, come back to tell me because Biafra is here. So the video you are going to watch here is the video of Biafran flag being hosted in Biafra land. You will see some Biafran flags that are being hosted in some communities in Biafra land.
Hey, all hail Biafra. Hey, Biafra has risen and never to fall again. This is a Ishaku district, Enani clan, Anioma State. Biafra have risen, never to fall again.
This is happening live in Edda State, and as you can see, the Biafrans are ready to go, and that is why we are trying as much as possible. We are trying our best. Our PM is also trying his best for us to leave this zoological country called Nigeria. We are tired of living in a country where there is no equality, where nobody is comfortable. When you do anyhow, you'll be arrested. We are tired of being in that country. Today, we've decided that the flag of the oppressor must be brought down, which is, as we are lowering the flag of the oppressor, it is not just in symbol, but it is in essence rejecting tyranny and oppression. We are tired of the oppression. Imagine, how can someone be living in a country and then the citizen will be oppressed? We are tired of such country. Everybody is equal to the law. So we are tired. In order for us to stop all this menace and everything happening around us, we have to go. We have to leave. And this is just to mark an end to that. So this flag falls as a testament to the end of the era marked by fear and control. Down with the banner of suppression, let it never rise again. As the flag of Nigeria, which it is not Nigeria. As the flag of the zoo is falling down, let it never rise again. It is marking the end of suppression. We can never be suppressed. Nothing can ever suppress Umu Chineke. As this flag descends, so do the chains of our past. Nothing shall ever stop us. The chain of our past has fallen. Today, we bury not just cloth. We do not bury cloth, we bury more than that. We bury an ideology of subjugation. Not only that, as we are bringing down the flag of the Nigerians, being the flag of the zoological country, we have decided that it shall never rise again, and nothing shall ever bring it high. Nothing ever on earth. We the Biafrans say no, it can never be risen up again. Today, as the flag of freedom is being raised, it shall never fall.
Let it wave for peace. Let this flag rise high as a beacon of liberty and justice for all. As it's risen, nothing shall bring it down. As it's risen, nothing shall ever make it fall. As it is risen, no man, no Jupiter on earth can ever bring it down. Nothing can ever bring it low again. In the name of freedom, we bring up this flag. Let it wave for peace and prosperity. As it is waving up high, so it is waving for peace. As it is waving up high, so it is waving for prosperity. And nothing shall ever bring it down. The flag ascends with our hopes, dreams, and the promise of a new beginning. As this flag has risen, it is a new beginning for all. It is a new beginning for the Biafrans. It is a new beginning for Umuigbo. The people that are being hated, the people that are hated by the Hausas, the Yorubas, the Fulanis. It is a new beginning for us. Let them come and see us. Let them come and see what our destiny is going to become, what is going to turn to. To the future, we hold this emblem of freedom, unity, and resilience. We are raising this flag. It is for unity. It is for resilience. And nothing shall ever stop that unity. We are tired of being in a border. Whenever you see anybody, it look as if you see your enemy. In fact, it's not even you see your enemy. Nobody is anybody's enemy in this stupid country we find ourselves in. With this flag, we declare our independence, our commitment to equality. We are already rejoicing because our independence has come to be. We are only waiting for the 2nd of December so that everything will burst out boom, so that we will rejoice, we will rejoice together, and nothing shall ever stop that. On the 2nd of December, everybody is going, and we are going to be happy for that.
Yeah.
And not only that, we pray and we know that our PM, Simon Ekpa, that God will hold him strongly and nothing shall stop that. Biafran country, it shall stand, and then it shall rise, and then unity shall reign, justice shall reign, no more corruption, nothing, nothing, nothing shall stop us, nothing shall stop this country any longer. In Chukwu Okike Abiama's name I pray.
O bidokwo ihe na-emegodi tata bụ last Saturday of the month ya ghọta ọ na antikọt jos fie Igbo ja ghọta anya na plan godi na akịta idekwu nke antikọt ebe ahụ nọgodi anyị dozi antikọt no dịka n'Enugwu asị ehu ogodi na-abịa na-emegodi kịta antu Peter Mba anyị dịka Peter Mba bịagodi ebe a kịta kịta godi adịfa na-emegodi ọbụla na-eme ghọta ọgbụgo moto 7 ọkụ na moto 7 ka a gbara ọkụ ya biri ọ na round about ghọta ihe na-emegodi ebe a karịrị gaa ọgụfụ moto 7 ọ dịka o wurugo ọkụ ọ na-ewuzi life and direct.
This is the end of our news update. Please click the icon.
Ìbá dára kí èmi àtẹ̀yìn ká pohùn pọ̀ pé Olúwa, ìfẹ́ tìrẹ ni kó ṣẹ. My name remain Prophet Akingbulugbe Ayodeji, Celestial Church of Christ. Thank you. God bless you.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get the rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.